Kó owó ti tèmi fún mi náà ká tó máa lọ.
Ah, ẹ̀gbọ́n mi, ṣé rí ilé ayé, àdátúndá là ń dájọ́ o. Ó dáa kí èèyàn máa dájọ́, kí èèyàn máa fi owó pamọ́ torí ọjọ́ iwájú, kí èèyàn lè rí owó ọ̀hún fi ṣe nǹkan rẹ̀.
Ẹ nísòro, ṣé àjọ tí ìwọ ti dá yẹn tó ti wá gbà yìí, sórí burúkú ló fẹ́ fi ṣe ni àbí bíi ti báwo? Torí kò yé mi.
Ah, kò yé yín, ẹ jẹ́ kí n sọ kò yé yín. Ṣé ẹ rí, tí n bá gba owó yẹn báyìí, mo máa nánà kùnà ni. Ẹbọ olè ètè lásán ni máa fi ra. Àmọ́ bí mo ṣe fílẹ̀ sọ́dọ̀ wọn yẹn, ó dáa bẹ́ẹ̀, tó bá dọjọ́ iwájú, màá wá gbowó mi.
Kí ni gbogbo kọ́tàn tó ń sọ yìí? Gbogbo ọ̀rọ̀ tó ń jáde látẹnu ẹ̀, ó dàbí ọ̀rọ̀ ọ̀dẹ̀, ọ̀rọ̀ dìdìrìn, ọ̀rọ̀ amúkúnmẹ́kọ. Àbí ṣé nǹkan míì ti wà láàrin wa àtàlájọ ni? Ó yá, já lọ bẹ̀ náà, já lọ.
Ẹ wò ó, kò ń ṣe dandan ni ká lọ síbẹ̀. Tó bá dọjọ́ iwájú, màá wá gbowó mi.
Gbẹ́nu sọ̀hún, mo ní kó já lọ síbẹ̀ ní sọ́mẹ̀.
Ẹ ǹlẹ́, ó sọ pé ẹ fẹ́ rí mi, ṣé kò sí?
Mo fẹ́ béèrè pé wo náà ti ń ta búrẹ́dì ni. Mo fẹ́ ra búrẹ́dì.
Búrẹ́dì irú èwo?
Ṣé mo àwọn búrẹ́dì tó máa ń gé?
Bẹ́ẹ̀ni.
Tẹ wá bá mi rí ẹ̀pà inú ọ̀rá.
Bẹ́ẹ̀ni.
Tó máa ń yọ ṣọ́ọ́rọ́. Ìyẹn gangan àbùṣe ti bùṣe.
Búrẹ́dì.
Ẹ̀gbọ́n mi, wo lélẹ́yìí tẹ́ tún sọ lẹ́nu, búrẹ́dì bíi ti báwo?
Ṣé mo lè rí bí odò? Ó wà. Ẹ mo fẹ́ bẹ̀ lùdò, ó ń mú wá bí ó ṣe bí kí n bẹ̀ lùdò. Ó ṣe bí ìgbóná, ara mi ń gbóná. Ó ṣe bí kí n bẹ̀.
Ìyá Ìgè, ìyá Ìgè, ẹ̀gbọ́n rẹ̀ ń ṣarán ni o. Ẹ̀gbọ́n rẹ̀ ń ṣarán ni o. Mójútó wọn o, kó dẹ̀ lu àgbo ilẹ̀ tútù fún wọn.
Arọ bíi ti báwo? Nǹkan kò ṣe wọ́n ká tó débi.
Ó ṣe ṣọ́ọ́rọ́, ó ṣe ṣọ́ọ́rọ́.
Tútù ni. Ẹ ṣàgbọ́ lẹ́ẹ̀kan tí wọ́n sọ wípé àwọn fẹ́ bẹ́ sódò, àwọn fẹ́ wẹ̀. Bẹ́ẹ̀ ni ilẹ̀ tútù ṣe máa ń ṣe ìwọ̀n àgbo ẹ̀dẹ̀ wà. Ẹ mú wọn lọ sọ́dọ̀ àwọn ilé ọmọ. Wọ́n ṣàgbo fún wọn. Wọ́n mu àgbo, ara wọn bá yá.